ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم. وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسولنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo àwa tá ń jẹ́ èèyàn àtèèyàn àtàlìjẹ̀nú àtẹranko àti gbogbo ohun tí ń bẹ láyé, ọba tó ṣẹ̀dá wa sáyé, ọba náà la dúpẹ́ fún. Ọba yìí náà, òun náà ló wá gbé àwọn ìjọsìn kan kalẹ̀ fáwa mùsùlùmí. Ìjọsìn tọ́lọ́run gbé kalẹ̀ fún wa yìí, ó gbé yìí nìkalẹ̀ láti lè fi dá àwa yanrí sọ́tọ̀ sáwọn ẹlòmíì nínú àwọn ẹ̀dá rẹ̀ tó dá sáyé. Apọ̀ léèyàn tọ́lọ́run dá sáyé, apọ̀ lẹ́lẹ́sìn tọ́lọ́run dá sáyé, àmọ́ àwa tá a jẹ́ mùsùlùmí ń bẹ, Ọlọ́run gbé àwọn ìjọsìn kan kalẹ̀ fáwa káwa bá lè yàtọ̀ sáwọn ẹlòmíì nínú àwọn èèyàn. Ọba tó mọ̀ọ́mọ̀ tó ṣe bẹ́ẹ̀ fáwa mùsùlùmí, ọba náà ni a kí, ọba náà ni a yìn, ọba náà la fògo fún. Lẹ́yìn wàgbà náà, a wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run ọba fi Ìsìláàmù fi rán ipe Ìsìláàmù yìí ò mú gbé fún rẹ̀ ànábì wá lọ fi jíṣẹ́ fara ayé. Èmi a máa wí ní gbogbo ìgbà yìí pé ànábì gbéṣẹ́ yìí, ó sì gbé wálé ayé, ó wá fi jíṣẹ́ fún gbogbo àwa tá a jẹ́ èèyàn láyé. Ànábì ò díṣẹ́ yìí kù, kò sì léekún gẹ́lẹ́ bọ́lọ́hun gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti ṣe gbé e fún, bẹ́ẹ̀ náà ló fi jíṣẹ́ náà sáyé. Ànábì wá dààmú lérí kí Islam, kí ìyè Ìsìláàmù yìí kó lè kárí ilé, kó lè kárí oko. Ọlọ́run sì gbà fún un. Nígbà tánábì ń bẹ láyé, Islam ó kárí orí ilẹ̀ ìgbà náà. Nígbà tí ànábì tún kúrò láyé, gbogbo àwọn ìlú ilẹ̀ tí tún padà ń kúnlù tí ń kúnlẹ̀, Ìsìláàmù náà tún padà ń débẹ̀. Kò sílùú kan tí ń bẹ láyé lónìí tí Ìsìláàmù ò sí ń bẹ. Ìlú tí ó tún padà dé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, Ìsìláàmù ti tún retí tiẹ̀ náà láti tún wọ̀. Àfàìdé ni àfàìwọnú rẹ̀. Ànábì tí Ọlọ́run wá gbéṣẹ́ yìí fún tó dààmú tó fi jíṣẹ́ yìí fáyé, ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bá ànábì àtàrà alẹ́ àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀. Lẹ́yìn wá gbà náà, tá a kí Ọlọ́run, tá a sì ṣe àsàlátù fún ànábì, a kí gbogbo àwọn abíni, atọ́ni, areni, àwọn tó bí wa láwọn bàbá láwọn ìyá, gbogbo àwọn tí ń bẹ láyé nínú wọn. Ọlọ́run o, Jẹ́ káyé máa ṣe gbé fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Ìdààmú ayé má jẹ́ kí wọ́n mọ̀. Gbogbo ìgbà tí wọ́n fi sílẹ̀ Ọlọ́run bá wọ̀, tí wọ́n fi rí alkiyama náà, ìdààmú alkiyama Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n. Àwọn ẹni tó ti lọ nínú àwọn abíni atọ́ni aré níwọ̀n yìí, Ọlọ́run ò má jẹ́ kálkiyama dá fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Àwọn atọ́ni tó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run ò, èyí tí ń bẹ láyé jẹ́ káyé wọn ṣe gbé, èyí tó ti lọ alkiyama Ọlọ́run ò jẹ́ kálkiyama jẹ́ ó dùn fún ọjọ́ ayé lọ. Nínú àwọn akọni náà ni àwọn bàbá wa Alhaji Shitu Thani nílùú Sakété. Ọlọ́run ò, bàbá yìí jẹ́ kálkiyama jẹ́ ó máa dùn fún wọn, jẹ́ kálkiyama jẹ́ ó máa dùn fún wọn, jẹ́ kálkiyama máa dùn fún bàbá náà. Ọlá àwọn ọmọ ọlọ́mọ tó ní kí wọ́n dààmú lórí wọn, táwọn náà fi di tí wọ́n ń wí ọ̀rọ̀ Ìsìláàmù lẹ́nu fún gbogbo ayé lónìí, Ọlọ́run má jẹ́ kálkiyama dá fún bàbá náà àti ọmọ wọn bàbá wa Ahmad Al-Fatih Shitu Thani tí a mọ̀ ní Khalifa. Ọlọ́run jẹ́ kálkiyama dá fáwọn náà. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, a tún wá padà kí ẹni tí ń darí iléeṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ náà ni àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run o, iléeṣẹ́ náà má jẹ́ ó jóná. Àwọn gangan tí ń darí iléeṣẹ́ náà má jẹ́ kí wọ́n kàgbákò ayé. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run ò jẹ́ ó máa já sóore. La ilaha illallah. Ọlọ́run wọlá pé Islam náà ni wọ́n ń bá lọ, Islam náà ní nítorí ẹ̀ fi jáde ńlé, ìtorí Islam náà ní ṣe ń lọ náà ṣe ń bọ̀. Ọlọ́run ò má jẹ́ kí wọ́n rí dààmú. Bákan náà, a wá kí àwọn bàbá wa ní Markaz ìlú Sakété, bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao, tí wọ́n ń jẹ́ bàbá wa àgbà ní Markaz lónìí. Ọlọ́run ò má jẹ́ ara wọn náà pẹ́ o. La ilaha illallah. Lẹ́yìn ìgbà tí a kí àwọn tí wọ́n tọ́ wa, kó tó di pé àlàáfààní àti wọnú ètò tí a torí rẹ̀ wá lónìí, iléeṣẹ́ tí a ń bẹ nínú rẹ̀ tá ń pè ní Sunna TV Yorùbá yìí nílùú Benin, bí wáàsí bá ń jẹ́ wáàsí tá ń gbọ́ wáàsí lọ́wọ́lọ́wọ́ báyìí, àtèyí tá a ti gbọ́ sẹ́yìn, àtèyí tá ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àtèyí tá a tún padà máa gbọ́ lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ní máa ń ṣe agbátẹrù ètò náà, àwọn ẹnìkan ní ń dáwó sórí ètò yìí náà ni àwọn bàbá wa Seifu Saka Àríkọ́ṣe. Gbogbo ẹbí bàbá náà látòkè délẹ̀ ní gbogbo ibi tẹ́lẹ̀ òkè bí náà máa bẹ nílùú Benin bí ni àtilẹ̀ òkèèrè, gbogbo ẹbí náà látòkè délẹ̀, máṣe ìwọlá yìí tí wọ́n ń gbé jáde sáré, mọ́ṣẹ́ ìwọlá yìí tí wọ́n ń gbé jáde sáyé yìí, Ọlọ́run ẹbí náà má jẹ́ ó bàjẹ́, ìdààmú má jẹ́ ó kan ẹbí náà. Pàtàkì jùlọ nínú ẹbí náà, àwọn kan ní ń jọmọ́ ń bẹ̀ lónìí lẹ́bí náà fi ń lọ òkè. Àwọn ọmọ wọn yìí náà ni wọ́n ń dáwó sórí ètò yìí. Ta làwọn ẹni tó hùn nínú àwọn ọmọ? Á dárúkọ èèyàn bíi méjì mẹ́ta nínú wọn. Bàbá ti dárúkọ èèyàn bíi méjì mẹ́ta ni a fi dárúkọ gbogbo àwọn tó kù nínú ọmọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, ẹlẹ́ẹ̀kejì Musa Seifu Saka Àríkọ́ṣe, ẹlẹ́ẹ̀kẹta Yakub Seifu Saka Àríkọ́ṣe. A fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yà fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń jọmọ nínú ẹbí náà. Wọ́n máa ń dáwó sórí ètò yìí, ipe owó táwọn ní kò sí nǹkan kan táwọn ó fi ṣe àgbéga fún láyé yìí tó kọjá Islam. Ọlọ́run, báyé bá ń jáyé, Ọlọ́run ò jẹ́ kí ọlá yín jẹ́ ó máa lọ òkè sí i. Àwọn ọmọ tí náà wọ́n padà jogún bẹ́ẹ̀ bẹ́yìn náà ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ tí náà padà jogún báyìí lọ́dọ̀ yín. Sábà yí pé ẹ̀yin náà ẹ jogún iṣẹ́ Ọlọ́run lára bàbá yín tá ń pè ní Seifu Díìnì Sàká Àríkọ́ṣe nílùú Àjàṣẹ́. Ẹ jogún iṣẹ́ Ọlọ́run lára wọn ni. Ọlọ́run wà ní jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó pin lórí tiyín. Àwọn ọmọ tiyín náà wọ́n ti ń wò yín báyìí, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń wo bàbá yín lánàá tẹ́yìn náà fi jogún nǹkan rí lọ́dọ̀ wọn. Àwọn ọmọ tiyín náà ti ń wò yín, Ọlọ́run ó ṣe àwọn tiyín náà lẹ́ni tí wọ́n ó jogún nǹkan rí lọ́dọ̀ yín. Lẹ́yìn ìgbà tí a kí àwọn tí ń dáwó sórí ètò yìí, Ramadana ó máa bẹ̀rẹ̀. Ramadana ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, oṣù tó yàtọ̀ nínú gbogbo oṣù méjèèjìlá tá ń lò nínú oṣù ojú ọ̀run, oṣù ojú sánmà. Oṣù yìí yàtọ̀ láàrin gbogbo oṣù pátápátá. Ọba nínú oṣù la bá pè, ọ̀gá àwọn oṣù ni. Àwọn oníwákà kan wọ́n ní kò sọ́jọ́ tó dàbí Jímọ̀, kò sóṣù tó dàbí Rọmọdọ́nà, kò sọ́jọ́ tó dàbí Jímọ̀, kò sóṣù tó dàbí Rọmọdọ́nà, kò sóòrù bí Láílátìl Kọ́dìrì, kò sẹ́ni tó dàbí Muhammad. Kí ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Nínú gbogbo ọjọ́ méje ìje tá ń lò láyé, ọjọ́ Jímọ̀ lọ̀gá ń bẹ. Nínú gbogbo oṣù méjèèjìlá tá ń lò ní oṣù ojú sánmà, yàtọ̀ sí kàlẹ́ndà ti àwọn òyìnbó, èyí tí ń jọ̀gá ń bẹ náà ní oṣù Ramadan. Nínú gbogbo ohun tí ń jẹ́ òru tá ń lò láyé láàrin ọdún kan, èyí tí ń jẹ́ ọba òru ń bẹ náà ní Laylatul Qadri. Nínú gbogbo àwa tá a wá ń jẹ́ èèyàn láyé, ẹni tó jọ Ànábì wa Muhammad, bí ìbẹ́ ṣe pé Ànábì wa Muhammad náà látẹ̀ pé ní ọ̀gá gbogbo wa. Lórí báyìí, oṣù Ramadana ó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó wọlé, ó wọlé gbogbo àwa mùsùlùmí. Kò wá sí nǹkan kan tá a ṣe bí oṣù náà bá dé ju wípé Ọlọ́run bá ti pè wá sákìyèsí pé a'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Gbogbo wa náà ti mọ̀ yí pé bóṣù yìí bó bá ti kù sí dẹ̀dẹ̀ kó wọlé, áyà yìí ni gbogbo ní tí ń jẹ́ mùsùlùmí ló ní wáàsí àtẹ̀ntí ìṣe wáàsí ni ó mọ̀ fi polongo Ramadan. Kí lọ́lọ́run wí nínú áyà yìí? Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí, tí oṣù yìí bá ti lè lé, tẹ́ ẹ bá ti lè fojú gan ní rẹ̀, yálà o ò fojú ara rẹ̀ rí ni, àwọn elétò Ìsìláàmù ni wọ́n rí ní ẹni tó oṣù ti jáde o, tí wọ́n bá ti lè wí bẹ́ẹ̀, Ọlọ́run ní kútìbà alaykumus siyam, kò sí nǹkan kan tó kàn mọ́ ju wípé gbígbà àwẹ̀ Ramadan náà ni ó di ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí. Kama kutiba ala alladhina min qablikum. Ẹ̀yin mùsùlùmí tòní, ẹ má bànújẹ́ wípé èé ṣe tó jẹ́ sí pé àwa lọ́lọ́run bá ṣe ààwẹ̀ Ramadan gbígbà ní ọ̀ranyàn fún, kì í ṣe orí tí nìkan ló ti bẹ̀rẹ̀. Ọlọ́run ní kama kutiba ala alladhina min qablikum, bá a ṣe ṣe lọ́rọ̀ yàn fẹ́yìn mùsùlùmí tòní, bẹ́ẹ̀ náà la ṣe ní ọ̀rọ̀ yàn fáwọn èyí tó ti lo ayé kẹ́yìn tó dáyé. La'allakum tattaqun. Ọlọ́run lóhun mọ̀ọ́mọ̀ òun gbé àwẹ̀ yìí kalẹ̀ kí ẹ̀yin ẹ̀tẹ́ ẹ jẹ́ mùsùlùmí kẹ́ ẹ bá lè lékún níbẹ̀rù Ọlọ́run ni. Ààwẹ̀ yìí kò fẹ́ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ kankan ju wípé ó fẹ́ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ìbẹ̀rù Ọlọ́run, ó fẹ́ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ìlékún ìbẹ̀rù Ọlọ́run, ó fẹ́ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe máa fi ìbẹ̀rù Ọlọ́run lò láàrin ara wa, bá a ṣe máa fi ìbẹ̀rù Ọlọ́run lò láàrin ìlú, bá a ṣe máa fi ìbẹ̀rù Ọlọ́run lora wa láàrin orílẹ̀-èdè, láàrin àdúgbò, láàrin agboolé, láàrin ẹbí. Gbogbo àwa mùsùlùmí tá a já láwẹ̀, gbogbo àwa mùsùlùmí tí oṣù yìí lé bá, tá a sì mọ̀ pé ojúṣe wa ní pé ká gbàwẹ̀ fọ́lọ́run, tá a sì ti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, Ààwẹ̀ yìí, ẹ jẹ́ á lọ mọ̀ dájú o ipe ààwẹ̀ ó wà nínú àwọn orígun márùn-ún tó gbé Ìsìlámù lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ yìí pé èèyàn ò lè kọ́lé láyé, èèyàn ò lè ṣe dẹ́kìnì, kó dẹ́kìnì tí ó ṣe nì kó mọ̀ ní òpó kan nísàlẹ̀ tí ó mú dẹ́kìnì rẹ̀ lọ́wọ́. Èyí tí ń jẹ́ òpó Ìsìlámù tó mú Ìsìlámù lọ́wọ́ márùn ni. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ, alákọ̀ọ́kọ́ ni gbólóhùn la ilaha illallah wa anna Muhammadu Rasulullah. Kẹ́yàn gbà ìpọ́ Ọlọ́run ọba ọba kan ṣoṣo ni, Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni. Gbólóhùn àkọ́kọ́ ni tó mú Ìsìlámù lọ́wọ́. Gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe Ìsìlámù, àfi kọ́kọ́ gba gbólóhùn yìí sínú ìgbésí ayé ẹ̀, kó gbà á dọ́kàn. Ẹlẹ́ẹ̀kejì, ìkọ́mù sọ́láàt. Ẹlẹ́ẹ̀kejì ni kéèyàn mọ kí wákàtí márààrún. Ẹlẹ́ẹ̀kẹta ni ìta zakat. Ẹlẹ́ẹ̀kẹta ni kí a máa yan zaka nínú owó wa fún àwọn tó bá lówó lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹrin náà ni sọ́wọ́mù Ramadan. Ẹlẹ́ẹ̀kẹrin náà ni àwẹ̀ Ramadan tí àtèmi àtiẹ tá ń bẹ nínú rẹ̀ yìí. Alákarùn-ún náà ni hajj baitillahi haram. Òun ni ká lọ bẹ̀lẹ́ Olúwa wò, liman istata'a ilayhi sabila, fún ẹni tó bá lágbára, tó ní kápá àti rìn, tó ní kápá àti lọ sí àyè náà. Gbogbo àwa mùsùlùmí tí ajáláwẹ̀ tí à ń bẹ́lẹ́ tá ń gbọ́ra wa ní dèdè àkókò yìí, òpó márààrún tó mú Ìsìlámù lọ́wọ́ nù. Ẹ rí i pé lẹ́yìn òpó àkọ́kọ́ tá ń pè ní la ilaha illallah Muhammadu Rasulullah, ẹlẹ́ẹ̀kejì náà ni asọ́láàt, náà ni ìrun kíkí. Mùsùlùmí tí ó jáláwẹ̀ lónìí, kí ni ma haluka ma'a salati fi Ramadan? Báwo ni ìṣesí rẹ pẹ̀lú ìrun kíkí nínú Ramadan tí èyí à ń bẹ nínú rẹ̀ yìí? Tọ́píìkì wà lónìí nù. Gbogbo èyí tá a kọ́kọ́ tẹ̀síwájú, ìtẹ̀síwájú ni. Tọ́píìkì wa lónìí ni pé kí ni ìṣesí rẹ pẹ̀lú ìrun kíkí nínú Ramadan tí ó ń bẹ? Ṣé wọ́n ń gba Ramadan tí ẹ wà lọ́tọ̀, ìrun kíkí wà lọ́tọ̀ ni, àbí ìrun kíkí àti Ramadan ń lọ lápapọ̀ lọ́dọ̀ tiẹ̀? Ìbéèrè ni, máa dáhùn rẹ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ dáhùn rẹ̀, ìdáhùn rẹ̀ ń bẹ ń bí. Alákọ̀ọ́kọ́, kí gbogbo àwa mùsùlùmí ká lọ mọ̀ ní gbogbo ògùn mẹ́rin ayé, ká lọ mọ̀ pé ahabbu wa a'zam ma yataqarrabu bihi al-abdu ila rabbihi al-fara'id. Ká lọ mọ̀ dájú pé nínú nǹkan tí ó yẹ kí ẹrú, kí ẹni tó jẹ́ èèyàn, inú nǹkan tó yẹ kí èèyàn fi súnmọ́ Ọlọ́run láyé náà ni al-fara'id, náà ni àwọn ọ̀rọ̀ yẹn tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ yẹn tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ náà ni as-salat. Nínú àwọn ọ̀rọ̀ yẹn tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ náà ni faridatu salat, náà ni ọ̀rọ̀ yẹn ìrun kíkí. Tí wọ́n mọ̀ pé ìrun kíkí yìí o, furidat ala kulli muslimin balighin aqilin mukallaf. A ṣe ìrun kíkí yìí ní ọ̀rọ̀ yẹn fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tó ti bàlágà, tó ní làákàyè. Gbogbo mùsùlùmí tó ti bàlágà, tó ní làákàyè nínú mùsùlùmí, ìrun sọ̀rọ̀ yẹn fún. Ìrun tá a wí yìí, yastawi fiha ar-rijal wan-nisa, àtọkùnrin àtobìnrin, kò sẹ́nì kankan tí ìrun kíkí yọ ọ́ lẹ̀ nínú ọkùnrin àtobìnrin lópin ìgbà tó bá ti bàlágà. Wal agniya wal fuqara, àti olówó àtàbùyà, àti olówó àti mẹ̀kúnnù, àti olówó àti tálíkà, gbogbo wa ìrun jọ ṣe gbogbo wa ní déédéé, a ní láti jọ máa kírun. Wal marda wal asiha, aláàárẹ̀, àwọn aláàárẹ̀ àtàwọn tó lálàáfíà, Gbogbo wa náà, ìrun ò yọ ẹnìkan lẹ̀ láti kí. Gbogbo wa náà láti láti mọ kírun. Ẹ sì jẹ́ lọ mọ̀ dájú pé ìrun tá a wí yìí sẹ́, hiya ruknu thani min arkani Islam al-khamsa. Mò ń wí, mò ń tún wí, òun ni orígun kejì nínú àwọn orígun márùn-ún, àbọ̀ òun ni òpó kejì nínú òpó márùn-ún tó mú Ìsìlámù lọ́wọ́. Ba'da shahadatayn, lẹ́yìn gbólóhùn la ilaha illallah. Innaha awwalu ma furida ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí Ànábì wa Muhammad tó dé ìlú Madina, àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ní ọ̀ranyàn fún ànábì náà ni ìrun wákàtí márààrún. Wa akhiru faridatin awsa biha Muhammad sallallahu alayhi wa sallam ummata. Ìrun kíkí òun sì ni àsọ́ọ́lẹ̀, òun náà ni ìgbẹ̀yìn ọ̀ranyàn àsọ́ọ́lẹ̀ tí Ànábì wa Muhammad tó sọ fún gbogbo àwa ìjọ rẹ̀ nígbà tí ànábì múra àti jáde láyé. Ọ̀rọ̀ tí ànábì fi sàsọ́ọ́lẹ̀ gbẹ̀yìn fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí jákèjádò igun mẹ́rẹ̀ẹ̀rin ayé náà ni ìrun kíkí. Nígbà tí ànábì ń bẹ nínú àárẹ̀, tánàbì ń múra àti dágbére fáyé, ànábì ń sọ gbólóhùn kan tí gbólóhùn náà ń jẹ́ àsọ́ọ́lẹ̀, àsọsílẹ̀ tó yẹ kí gbogbo ẹni tí ọba ti gbọ́ ọ̀rọ̀ yìí kò ní láti kò gbọ́dọ̀ mọ́ mú ṣẹ. Kí ni gbólóhùn náà? Ànábì sọ pé as-salata as-salata, gbogbo ẹ̀yin mùsùlùmí, èmi ànábì mò ń lọ o, mò ń padà sọ́dọ̀ ọba mi tó ń rán mi ń ṣẹ́ sáyé, mo sì jíjẹ́ ọ̀hún fún yín. Àmọ́ èyí tó jẹ́ pàtàkì tí mo fẹ́ sọ fún yín, as-salata as-salata, ìrun kíkí mà dọ́wọ́ yín o, ìrun kíkí mà dọ́wọ́ yín o, ẹ má fi ìrun kíkí ṣeré o, ẹ má fi ìrun kíkí ṣeré. Ìrun kíkí tá a wí táà ń ròyìn rẹ̀ fúnra wa nínú Ramadan lọ́wọ́lọ́wọ́ yìí, mo tún tún ẹ bí pé gbogbo tí mò ń sọ látẹ̀ẹ̀kan, máa haluka máa salati fi Ramadan. Ìbéèrè mi lẹ́lẹ̀kan sí ni pé kí ni ìṣesí rẹ pẹ̀lú ìrun nínú Ramadan tó ń bẹnu ẹ̀ yìí? Ṣé ìwọ pẹ̀lú ìrun ẹwà nújà fi wọnú Ramadan ni? Àbí ìwọ àti ìrun ẹjọ́ ń ṣọ̀rẹ́ tí Ramadan fi dé wá bá yín? Tó bá já sí pé ẹjọ́ ń ṣọ̀rẹ́ kí Ramadan tó dé wá bá yín, a ó kú oríire. Àmọ́ tó bá já sí wípé ìwọ pẹ̀lú ìrun kíkí inú jà lẹ́wà ní Ramadan fi dé, ó tètè yá sáré parí ìjà náà nínú Ramadan yìí, sáré parí ìjà kí Ramadan rẹ tó ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí kó lè wúlò fún ẹ, kí Ramadan tó ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí kó lè gba ládàá ẹ̀ lẹ́yìn alkiyama, kí Ramadan tó ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, bí Ramadan ṣe ní ọlá tó, bí àwẹ̀ Ramadan bó ṣe ní ọlá tó, kó lè gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. À ìjà tí ń bẹ láàárín wọ pẹ̀lú ìrun, yá tètè parí ẹ̀ kó lè ní ládàá àwẹ̀ Ramadan tí òun febi panú nítorí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. As-salat, ìrun kíkí, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń gbọ́ mi nígun mẹ́rin ayé. Awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah min al-amal. Gbogbo iṣẹ́ táwa mùsùlùmí ń ṣe nígun mẹ́rin ayé, à ń gbàwẹ̀, à ń kírun, à ń yọ zàká, à ń ṣe sàárà, à ń dun ọmọ làkejì nínú, à ń ṣiṣẹ́ olóore, à ń kọ́ mọ́sálásí, à ń kọ́lé kéwú, gbogbo iṣẹ́ olóore tí àwa mùsùlùmí ń ṣe pátá látòkè délẹ̀, alákọ̀ọ́kọ́ ntọ́lọ́wọ́ kọ́kọ́ tú fáìlì ẹ̀ wò, alákọ̀ọ́kọ́ ntọ́lọ́wọ́ kọ́kọ́ tú dòsí ẹ̀ wò, alákọ̀ọ́kọ́ ìwé tọ́lọ́wọ́ kọ́kọ́ ṣíwò nínú ìwé iṣẹ́ wa lálìkìyàmọ̀, as-salat, ìrun kíkí ni. Àkọ́kọ́ ntọ́ àkọ́kọ́ ṣèṣirò rẹ̀ fọ́mọ ànábì ádámà nígbà tó bá déwájú Ọlọ́run jọ́ àlìkìyàmọ̀, níjọ́ tó wó ò ní wúlò, ìjọ́ tẹ́ ẹbí ò ní wúlò, ìjọ́ tí nǹkan kan ò ní wúlò, àkọ́kọ́ ntọ́lọ́run kọ́kọ́ fẹ́ ṣèṣirò rẹ̀ fọ́mọ ẹ̀dá èèyàn nínú iṣẹ́ tó ṣe láyé, as-salat. Àkọ́kọ́ ńbẹ̀ tọ́lọ́run kọ́kọ́ ṣírò rẹ̀ náà ní ìrun kíkí. Ìrun náà ni wọ́n fi ń ráre yìí lọ́lọ́run gbáwẹ̀, ó rí pé òun febi panú lásán ni. Àkọ́kọ́ tọ́lọ́run náà kọ́kọ́ fẹ́ ṣèṣirò rẹ̀ wò lálùkìyámà náà ní ìrun kíkí.
Fàyín sọ́lù hat, tí a bá fi lè tú ìrun rẹ wò, tí ìrun náà bá fi lè pé, tó bá fi lè dá, faqad aflaha wa anjah. Ah, irú ẹni bẹ́ẹ̀ kó kíra ẹ̀kú eríire, òun ló jèrè, òun ló pass níjọ́ alìkìyàmà. Bí a bá fi lè tú ìrun rẹ wò níjọ́ alìkìyàmà, tí a rí i pé ìrun náà dáa, ìrun náà pé, báríkà rẹ, ìwọ ló jèrè, ìwọ ló sì pass níwájú Ọlọ́run. Ìgbà tó o bá pass nínú ìrun kíkí tí wọ́n ní o pass, tí wọ́n náà rí pé o jèrè tó fò sókè, ìgbà náà ni wọ́n tó wá wo gbogbo àwọn dòsíè tó kù, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wo ta àwẹ̀. Ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wo ti zàká. Ìgbà náà ni wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá wo ti Hajj àti gbogbo iṣẹ́ olóore tó o bá ṣe. Àmọ́ tó o bá ti lè páàsì níbi ìrun, gbogbo ìtókù wọn yọjú kó ń bẹ̀ fún ẹ. Ìrun tó jẹ́ ọ̀gá aṣẹ́ tí wọ́n fẹ́ túwò, tó fẹ́ mú ẹ páàsì níwájú Ọlọ́run, tó tún fẹ́ jẹ́ kí wọ́n tó páàsì àwọn iṣẹ́ míì tó tún kù tó tún ń ṣe ní iṣẹ́ Ọlọ́run láyé, ìrun tó fẹ́ jẹ́ kí wọ́n páàsì àwọn iṣẹ́ yìí tó kù fún ẹ, ìrun náà ló fi ń ráre yìí, ló wá ń fi bí panú lọ́lọ́run gbáwẹ̀. Wàyí fasadat, tá a bá tú ìrun rẹ wò, tá a bá rí i pé ìrun náà kò dáa, àbí a rí i pé ìrun náà kò pé, àbí a tú wo, a rí i pé o ṣòfìfo níbi ìrun, a rí i pé a tú fáìlì ìrun rẹ wò, a bá ìrun ń bẹ̀ rárá, faqad khaba wa khasir. Irú ẹni bẹ́ẹ̀ a ó pòfo, ó tún pàdánù. Irú ẹni bẹ́ẹ̀ ó pòfo, ó rìn lébùté òfo, ó tún padà ṣọ́ọ̀tì lọ́dọ̀ ara rẹ̀. Yóò wù ẹni tó fẹ́ gbà á lẹ́jọ́ alíkìyàmọ̀, kò ní rí, kò sì ṣe é padà wáyé wá tún kí mọ́. Fátakọ́ olùlẹ̀ ìta bó o bá ti rírun kí láyé, tiẹ̀ bá ọ ní ẹlálìkìyàmọ̀. Asọ́láàt, ìrun kíkí sẹ́, mo tún bí ẹ́, máa hálùkà máa sọ́láàtì fi Ramadan. Kí ni ìṣesí rẹ, kí ni ìṣe rẹ pẹ̀lú ìrun kíkí nínú Ramadan tí a ń bẹ yìí? Asọ́láàt, ṣe orí ìrun kíkí tí a ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìrun ṣe pàtàkì púpọ̀, ìrun sì ṣe kókó. Ẹ dákun, ẹ jẹ́ á dátọ́ mi. Bàbá ti padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa. Subhanallahi wa bihamdihi, subhanallah ilẹ̀ azimi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọ̀rọ̀ tí à ń bá bọ̀, mo tún tún ẹ́ bí gẹ́gẹ́ bí ìbéèrè tí olóòtú ètò Sunna TV tí wọ́n ní kí n máa béèrè lọ́dọ̀ rẹ. Wọ́n ní kí n tún máa béèrè yìí pé kí ni ìṣesí rẹ pẹ̀lú ìrun kíkí nínú Ramadan? Tí ẹ tó kù nújà ni èyí, àbẹ́ ẹ ti parí rẹ̀ kí Ramadan tó dé? Bọ́ bá já sí pé ẹ ti parí ẹ̀ kí Ramadan tó dé, báwo lẹ́ ṣe gbà tí ẹ tún ní padà jà lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ? Òun là ń yẹn nàna rẹ̀ yìí. Asọ́láàt, irun kíkí, man hafizaha, ẹni tó bá tíráyì, wa hafaza alayha, ẹni bá ń ṣọ́ ìrun láti máa kí àbí tí ń ṣàkíyèsí lórí rẹ̀, faqad hafiza dina, irú ẹni bẹ́ẹ̀ gangan lẹ́lẹ́sìn. Ẹni tí bá ń ṣàkíyèsí wákàtí márààrún, pàtàkì jùlọ nínú oṣù Ramadan yìí, ẹni bá ń ṣàkíyèsí láti máa kiri wákàtí márààrún ṣíájú kí Ramadan tó dé, àti ìgbà tí Ramadan dé yìí, àti lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ, ẹni bá ń ṣe àbójútó àti máa kí déédéé, faqad hafiza dina, irú ẹni bẹ́ẹ̀ òun ní ṣọ́ ẹ̀sìn rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ òun lẹ́lẹ́sìn. Wọ́n máa ń bọ yáàhà, Ẹni bá wá ń fi ìrun kíkí tí wọ́n fi ń ráre, yálà ń fi ń ráre ní kí Rọ̀mọ̀dọ́nà tó dé, Rọ̀mọ̀dọ́nà tó wá dé, ìwá ń gba Rọ̀mọ̀dọ́nà, kò máa wá ṣe kí ni, kò máa wá kírun déédéé nínú ẹ̀, ìwá ń fi ìrun kíkí fi ráre nínú Rọ̀mọ̀dọ́nà, fahuwa lima siwaha adiya. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, in tó ti lè fà á títí ń fi ìrun fi ráre, gbogbo nǹkan míì tó kù nínú àwọn orígun márààrún tó gbé Ìsìlámù lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀, èyí gbogbo èyí tó kù lọ́dọ̀ gbogbo èyí tó kù nínú àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin tó kù náà, nínú òpó mẹ́rẹ̀ẹ̀rin tó kù nínú òpó tó mú Ìsìlámù lọ́wọ́, yóò fi ráre ju ìrun kíkí lọ. Nígbà tí ìrun kíkí ti ń ráre lọ́dọ̀ rẹ̀, gbogbo èyí tó kù náà yóò ráre. Ń jásí wípé ká tó lè pe èèyàn ní mùsùlùmí sàn, ká tó lè pe mùsùlùmí ní aláwẹ̀, ká tó lè pe mùsùlùmí ní ẹni tí ń yẹ zàká, ká tó lè pe mùsùlùmí ní Aláàjì gidi, àfi kó jẹ́ni tí ó jẹ́ni tí ń kírun. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ̀ tẹ́ àwọn Sunna TV Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, àfáà wa àgbà kan wọ́n dá sí ọ̀rọ̀ tí à ń sọ yìí. Kí ni àfáà náà wí? Àfáà náà ni Yabna Adam. Àfáà àgbà yìí ń jẹ́ Hasan. Ń sọ fún ọ ní Yabna Adam, ó ní mo pe ọmọ ànábì Ádámà. Chelsea mọ̀ ń pọ̀ ọmọ ànábì Ádámà kì í ṣàwọn mùsùlùmí nìkan, gbogbo ẹni tí ń jẹ́ èèyàn tí ń bẹ lórí ilẹ̀, àfáà yìí lóhùn pè wá. Ayu shay'in ya'izzu alayka min dinik, mo fẹ́ bi ẹni, kí ló níyì nínú ẹ̀sìn rẹ? Pàtàkì jù àwọn mùsùlùmí mọ̀ ń bá wí o, kí ló níyì lọ́dọ̀ rẹ nínú ẹ̀sìn rẹ? Kí ló níyì jù? Iza hanat alayka salatuk, nígbà tí ìrun bá ń yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ, kí ló tún níyì? Nígbà tí ìrun bá ń yẹ̀yẹ́, nígbà tí ìrun bá ń ráre lọ́dọ̀ rẹ, kí ló tún níyì nínú ẹ̀sìn rẹ, nínú ẹ̀sìn Ìsìlámù yìí lọ́dọ̀ rẹ, nígbà tí ìrun bá ń ráre lọ́dọ̀ rẹ o? Li'annahu man hanat alayhi salat la yumkin an yu'izza alayhi shay. Nítorí pé gbogbo ẹnikẹ́ni tí ìrun tó bá ti yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ̀, kò sí nǹkan kan nínú gbogbo orígun Ìsìlámù mẹ́rẹ̀ẹ̀rin tó kù tí ó níyì lọ́dọ̀ rẹ̀. Ẹ gbọ́, àfáàwà Hasan ní wí bẹ́ẹ̀ fún gbogbo àwa ọmọ Nábì Adam. Gbogbo ẹni tí ìrun kíkí bá ti yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ̀, èwo tún ni nínú àwọn orígun Islam, èwo tún ni nínú àwọn òpó tó mú Islam lọ́wọ́ tó fẹ́ níyì lọ́dọ̀ ẹni tọ̀hún? Li'anna man hanat alayhi salatu fahuwa insanu la khayra fihi. Gbogbo ẹnikẹ́ni tí ìrun bá ń ráre lọ́dọ̀ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ èèyàn lásán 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 ni, kò ẹni tọ̀hún kò lóore lára. Ẹni ò bá máa kírun dáadáa nínú mùsùlùmí, èèyàn jábútẹ́ ni, èèyàn tíntín ni, èèyàn yẹ̀yẹ́ lòun náà níwájú Ọlọ́run. Kí ló fà tá a fi léèyàn yẹ̀yẹ́ ni? Li'annahu mudayyi'un haqqa Allahi ta'ala, nítorí pé ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run ìra aláre. Ẹni bá ń rá ẹ̀tọ́ Ọlọ́run láre, ẹni tọ̀hún tó lè níyì lọ́dọ̀ Ọlọ́run ni? Kò lè níyì. Nítorí náà, kó ba lè níyì níwájú Ọlọ́run pẹ̀lú àwẹ̀ rẹ tó ń gbà, pẹ̀lú àwẹ̀ rẹ tó ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, ìyá tíráyì jẹ́ kí irun rẹ wákàtí márààrún kó mọ̀ pé déédéé. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, tí à ń gbọ́ wáàsí Sunna TV Yorùbá yìí, ṣe wá rí oríṣiríṣi àwa èèyàn tí a máa ń sọ pé à ń gbà àwẹ̀ Ramadan, ìran oríṣiríṣi ni wá. Màá wá ka gbogbo ìran àwa tí àálà ń gbà àwẹ̀ Ramadan. Ọ wá wò àwọn tó láwọn ń gbà àwẹ̀ Ramadan pẹ̀lú òrùn kíkí. Èé wá wò, ṣé mi tí mò ń sọ̀rọ̀ yìí àbíwọ̀ náà tó ń gbọ́ wá sí yìí, inú ìran wo ni wọ́n ń bẹ nínú àwọn ìran èèyàn tẹ́mi fẹ́ kà yìí níbi ọ̀rọ̀ Ramadan pẹ̀lú ìrun kíkí? Àwọn àfáà sọ fún wa pé annasu fi shahri Ramadan ma'a salati ahwal aw anwa. Àwọn èèyàn nínú oṣù Ramadan pẹ̀lú ọ̀rọ̀ ìrun kíkí tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú ní pẹ̀lú Ìrun kíkí nínú Ramadan. As-sinful awwal, ìran alákọ̀ọ́kọ́ nínú ìran àwọn tí wọ́n ń bẹ nínú oṣù Ramadan pẹ̀lú ọ̀rọ̀ ìrun kíkí tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ, man yasumu Ramadan wala yusalli fihi wala fi ghairihi. À ń rí èèyàn lónìí tó já sí pé Ramadan nìkan ṣo lòun bá ní ọ̀rọ̀ yóò jẹ sàárè, bó bá sì di aago 7 tóun bá ti lè wọlé yóò sì túnu, kò wá ní kí ìrun ẹyọ kan ṣo ń bẹ̀, kò ní kírun nínú Ramadan. Bí Ramadan bá tún lọ tán náà kì í tún kírun. Ìran kan làwọn eléyìí ní nínú àwọn ẹni tí wọ́n láwọn ń gbàwẹ̀ Ramadan. Ẹ dákun, kí láwìí fún àwọn ẹni bẹ́ẹ̀? Àwọn ẹni tí láwọn ń gbàwẹ̀ Ramadan tí wọn ò kírun kankan nínú Ramadan àti lẹ́yìn Ramadan. Irú ìrun wo nu? Irú ààwẹ̀ wo nu téèyàn ń gbà tí ò ní ìrun kíkí nú? Ibo ló ti fẹ́ rí ládàá o? Ibo ló ti fẹ́ rí ládàá? Ṣé wọ́n tó ń ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n mọ̀ yí pé ìrun kíkí yìí òun gangan ni òpó tó mú Ìsìlámù gangan lọ́wọ́? Òun ni èyí tó jẹ́ gbòógì tó sì kápá jù nínú gbogbo àwọn òpó márààrún tó mú Ìsìlámù lọ́wọ́ lẹ́yìn gbólóhùn la ilaha illallah àti Muhammadu Rasulullah. Ṣé wọ́n ò mọ̀ ní è ìwọ mùsùlùmí tó ń gbààwẹ̀ tó kírun, ṣé wọ́n ò mọ̀ yí pé anna man tarakaha amdan, ẹni bá Muhammad tó fi irun lẹ̀ jahidan li wujubiha, tí ń lọ àtakò yí pé ìrun kíkí kìí ṣọ̀rọ̀ ọyàn. Ẹ gbọ́, ẹni tí ń gbààwẹ̀ tí wọ́n ń lọ àtakò yí pé ààwẹ̀ lọ̀rọ̀ ọyàn, ìrun kíkí kìí ṣọ̀rọ̀ ọyàn, faqad káfárá bí ijma'il muslimin. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ kó mọ́ ṣòpò febi para rẹ̀, kèfèrí ní irú ẹni bẹ́ẹ̀ lápanupọ̀ gbogbo mùsùlùmí nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ni a wí bẹ́ẹ̀ pé kèfèrí ní irú ẹni bẹ́ẹ̀ o. Gbogbo àwọn àfáà láyé ni wọ́n panupọ̀ yìí pé gbogbo ẹni tí ń kírun, gbogbo ẹni tí ń gbààwẹ̀ tí ò kírun, irú ẹni bẹ́ẹ̀ kèfèrí ni, nǹkan febi panú ni. Wa man tarakaha tahawunan wa kasalan, ẹni bá wá mọ̀ọ́mọ̀ tó fi irun kíkí ńlẹ̀ tó jẹ́ pé tahawunan, tó jẹ́ sí pé òròjú ní mú un ṣe, tahawunan àìka nǹkan kún ní mú un ṣe bẹ́ẹ̀, wa kasalan àbí òròjú ní òjò mọ kí sásìkò nkí kan fi kan lẹ̀, nkí kan fi kan lẹ̀. Àwọn àfáà tún sọ fún pé irú ẹni bẹ́ẹ̀ náà káfàrà ala al-qawli sahih. Àwọn àfáà wọn yapa ẹnu sí ọ̀rọ̀ ni, àmọ́ wọn lóhùn náà kèfèrí ni. Bá ń kírun ni ó kírun, bá ọ fẹ́ kírun dún ní mọ́ ìrun kó kí, bó sì kí fèrún lẹ̀ fáwọn èyí tó ń kí. Wala yakhfa an kana al-kafira, èyí tí mo ti fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀ a ní ẹni bí a bá rí èèyàn kan tí ò bá kírun, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lè al-ahdu allazi baynana wa baynahum salat. Ànábì ní ìyàtọ̀ tó wà láàrin àwa pẹ̀lú gbogbo àwọn ẹlẹ́sìn tó kù láyé, ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa mùsùlùmí àti gbogbo àwọn ẹlẹ́sìn tí ń bẹ láyé, as-salat, ìrun kíkí ni. Bọ́bá jọrọ lójú yín, pípọ̀ nínú nǹkan tá ń ṣe láyé yìí ló pa wá pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì. Alákọ̀ọ́kọ́, bá a bá ní à ń tọrẹ àánú, à ń yẹn zàká, à ń tọrẹ àánú, ṣé àrà àwọn ẹlẹ́sìn míì táwọn náà ń yọ ìdá 5 àbí ìdá 10 táwọn náà ń yọ ní ìtọrẹ àánú lọ́dọ̀ tiwọn náà nìyí? Àwọn náà ń ṣe ìtọrẹ àánú. Àwẹ̀ ló dé làwọn mùsùlùmí ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ẹlẹ́sìn kan kí rọ̀mọ̀dọ́nà tiwa tó dé làwọn ẹnìkan ti wà nú àwẹ̀ tiwọn kí tiwa tó dé. Ẹ gbọ́, bá a bá ní à ń lọ sí Mẹ́kà, àwọn ẹnìkan náà ń bẹ nínú àwọn ẹlẹ́sìn tó jẹ́ pé àwọn náà ń lọ Rọ́mà, àwọn ẹnìkan ń lọ Jerusalem, àwọn ẹnìkan ń lọ Rọ́mà, táwọn náà ń pè nílé Olúwa lọ́dọ̀ tiwọn náà. Ẹ dákun, ṣé ẹ rí i pé ń ti ń ṣe bí ẹni papọ̀? Àáfàá wa ń sọ fún wa yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń jẹ́ àáfàá àwọn àáfàá, tí ń jẹ́ àáfàá gbogbo ayé, ó ní al-ahdu alladhi baynana wa baynakum as-salah. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa pẹ̀lú gbogbo àwọn ẹlẹ́sìn, ìyàtọ̀ tí ń bẹ láàrin wa, àjọ ń wọ aṣọ agbádá kan náà, àjọ ń wọ agbádá bá kan náà ni.
Bá a bá múra, àájọ ń lo fìlà bákan náà ni. Kò sí nǹkan kan tó fẹ́ yàtọ̀ láàrin wa ju ìrun kíkí lọ. Wákàtí márààrún tiwa la fi dá yàtọ̀ sí gbogbo àwọn ẹlẹ́sìn tó kù. Ànábì wa fẹ́ parí ọ̀rọ̀ yìí, ó ní wá máa ń tàràkà á, ẹni bá wá mọ̀ọ́mọ̀ tó fi ìrun lẹ̀ tí ò kí, tó lóun ń gbààwẹ̀, ẹni mọ̀ọ́mọ̀ tó fi àwẹ̀, tó fi ìrun kíkí lẹ̀, tó lóun ń ṣe ìtọrẹ àánú, fakọ̀dé káfàr. Ànábì nírú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kèfèrí sọlọ́hun, kèfèrí nírú ẹni bẹ́ẹ̀ sọlọ́hun. Ẹni bá sì jẹ́ kèfèrí, alikafir la yuqbal minhu siyamun, gbogbo ẹni tó bá jẹ́ kèfèrí, Ọlọ́run ò ní gba àwẹ̀ lọ́dọ̀ rẹ̀. Bọ́ gba àwẹ̀, ló gba àwẹ̀, gba àwẹ̀, gba àwẹ̀, ló kú sórí àwẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ rẹ̀. Wala gairuhu, ẹni tó bá ti lóhun jẹ́ kèfèrí tí ò bá ti kírun, gbogbo nǹkan míì tó bá ṣe, Ọlọ́run lóhun ò ní tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀. Ìran alákọ̀ọ́kọ́ ni ẹ̀ nínú ìran àwọn ẹni tí ń gba ààwẹ̀ tí wọ́n yìí kírun nínú ẹ̀. Àsìnfù sáàni, ìran ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ìran àwọn ẹni tí ń gba ààwẹ̀, man yasumu Ramadan wala yusalli illa fihi, òun làwọn ẹnìkan tó já sí wípé wọ́n ń gba ààwẹ̀ Ramadan, àmọ́ la yusalli illa fihi, àwọn èyí kírun náà kí Ramadan tó dé. Ramadan làwọn ń retí fi ṣèjọ́sìn. Bí Ramadan bá dé ni wọ́n ń di mùsùlùmí akírun. Wọ́n mọ̀ kí wákàtí márùn-ún tí Ramadan bá dé. Tí Ramadan bá ti lè kágbáta, bá ti lè ṣọdún, àbíjọ́ tí wọ́n ti sọ pé ọ̀la lọ́dún o, ìṣáì táwọn bá kí lálẹ́ ọdún kọ̀la, wọ́n tún dágbére fún òun nù, ó tún di Ramadan ọdún tí ń bọ̀ kí wọ́n tó tún kírun. Onírun oṣù kan péré ni wọ́n. Àwọn eléyìí agudọba rọba, irú àwọn eléyìí wọ́n ń dánú bí Ọlọ́run. Wàhárí yóò náà yakuna abdan li Ramadan, irú àwọn ẹni báyìí ká máa pè wọ́n ní ẹrú Ramadan, ẹrú sí Ramadan ni wọ́n, wọ́n yìí ṣe ẹrú sí Ọlọ́run, nítorí pé Ramadan ni wọ́n ń retí ní kí wọ́n tó sin lọ́hùn. Bí Ramadan bá sì ti lọ, wọ́n ń dáwọ́ ìsìn lọ́hùn wọn, wọ́n ń dá a dúró. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹrú Ramadan là á máa pèrú wọn, àyí pè wọ́n ní ẹrú sí Ọlọ́run. Àwọn èèyàn wọ́n sì ti sọ látijọ́ tó ti pẹ́ tí wọ́n ń sọ fún wa yí pé bí ìsàlẹ̀ qawmu la ya'rifuna Allaha illa fi Ramadan. Ṣíọ̀ fáwọn ìjọ kan tó já sí pé àwọn ìsìn lọ́hùn, ṣíọ̀ fáwọn ìjọ kan tó já sí wípé wọn ò mọ Ọlọ́hun, ṣíọ̀ fáwọn ẹnìkan tó já sí pé wọn yìí kírun illa fi Ramadan, àyàfi inú Ramadan nìkan ni wọ́n máa ń ṣe ìjọsìn. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ṣíọ̀ fún wọn. Bọ́bá já sí pé ṣíọ̀ ni fún ẹni tí ń kírun ní Ramadan tí ò ní kírun lẹ́yìn Ramadan, ṣíọ̀ fún. Ìwọ mùsùlùmí tó ń gbọ́ mi, máa haluka máa Ramadan, máa haluka máa salati fi Ramadan. Mo tún tún ẹbí, kí ni ìṣesí rẹ pẹ̀lú òrùn nínú Ramadan tá ń bẹ yìí? Faman taraka salata fahuwa kafir, ẹnikẹ́ni tó bá fi ìrun kíkí lẹ̀ lẹ́yìn Ramadan, kèfèrí lè rú ẹni bẹ́ẹ̀. Asínfù thalith, ìran ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ìran èèyàn tí wọ́n láwọn ń gbààwẹ̀, man yasumu Ramadan wala ya'rifu salata wala al-jama'ata tilata ayyamil 'am. Òun làwọn ẹni tó jẹ́ sí pé wọ́n ń gbààwẹ̀, àmọ́ wọn ò mọ ìrun kíkí, wọn ò sì mọ ìrun jàmá ní gbogbo ọjọ́ tí ń bẹ láàrin ọdún kan. Yẹn ni pé ìrun Ramadan nìkan ni wọ́n ń gbà, wọ́n yìí kírun, kódà wọn ò mọ ní tá à ń pè ní jàmá ní kíkí, illa salatul jumu'ah, ìrun Jímọ̀ nìkan ṣo làwọn máa ń kí láàrin ọdún kan. Wọ́n máa gba àwẹ̀ bí ìrun Jímọ̀ bá dé láàrin ọdún kan, gbogbo ìrun Jímọ̀ tí ń bẹ láàrin ọdún kan nìkan ṣo làwọn máa ń kí ní jẹ́ pé wọ́n ń forí kalẹ̀ fọlọ́hun. Àwọn tí Ramadan bá dé, wọ́n máa jẹ sáàrè, wọ́n ó sì máa jẹ sínú ní jẹ́ pé wọ́n ń gbààwẹ̀. Irú àwọn ẹni báyìí, wa salatul Maghrib, ìrun tí wọ́n ń kí lọ́dọ̀ tí wọ́n, àwọn eléyìí wọ́n yìí kírun, wọ́n yìí sì kí jàmá, àyàfi ìrun Jímọ̀ nìkan àti ìrun mọ́gíríbì tí wọ́n fi túnu. Àyìnrán kan làwọn eléyìí, wọ́n ń jẹ sàárè, wọ́n wà ní kásùbà, wọ́n ò ní káyìlá, wọ́n ò ní kálásárì.
Magribi àti ìrun jímọ̀ nìkan tí wọ́n sì kí magribi náà nítorí pé wọ́n fẹ́ lọ bá wọn ṣínú ní mọ́sálásí ni wọ́n torí ẹ̀ ni wọ́n fi lọ kí magribi. Lẹ́yìn yẹn, ìrun jímọ̀ nìkan tí wọ́n máa ń kí fi kún ìrun magribi láàrin ọdún. Irú àwọn eléyìí nínà ẹjá máa sọ fún yín pé in lam yatub min jurmihi, bẹ́ẹ̀ nìkan bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín tí ń ṣe bẹ́ẹ̀, ẹ sọ fún pé kó tètè túbá kó padà sẹ́yìn, nítorí pé fa amruhu azim, ha in tó fẹ́ bá pàdé wájú Ọlọ́run ó le o. Tí ò bá tètè túbá kó padà sẹ́yìn, yóò jìyà Ọlọ́run. Wa khataruhu wabil, ewu tí ń bẹ́ndì tí ń ṣe ó mọ̀ burú jáyìí. Bó bá déwájú Ọlọ́run ni ó mọ̀ yìí pé n tóun ń fọwọ́ fà yìí, nǹkan tápá tòun ò ní ká níwájú Ọlọ́run. Àsìfò rọ́ọ̀bì, ìran ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn tí ń gbàwẹ̀ Ramadan pọ̀ mọ́ ọ̀rọ̀ ìrun kíkí. Man yasumu Ramadan wa yatruku salata al-fajri, òun làwọn ẹni tí ń gbàwẹ̀ Ramadan àmọ́ wọ́n ń fi ìrun àsùbá alẹ̀ ní kíkí, wọ́n yìí kí wọ́n zuhuri wal asri, wọ́n yìí kásùbà, wọ́n yìí ká yìlá, wọ́n yìí ká làásàrì ní jàmá àtàn, wọ́n yìí kí ní jàmá. Ẹ gbọ́, wọ́n yìí kí ní jàmá, wọ́n ń kí o, wọ́n ń kí ìrun tàwí, wọ́n ń kí àsùbá, wọ́n ń ká yìlá, wọ́n ń ká làásàrì, àmọ́ wọ́n ń kí ní kọ̀rọ̀ yàrá wọn ni, wọ́n yìí kí ní jàmá. Wa yusallihinna fi baytihi, inú ilé wọn ni wọ́n ti ń kí. Wa rubama kana kharija awqatihinna, kódà gbà míì ẹlòmíì bá jẹ sààrè tán yóò lọ sùn, yóò wá tají kábàkàbà láago 9 aago 10 àárọ̀ ni yóò wá dìde kábàkàbàkàbàkàbà, ni yóò wá lọ ṣàlùwàlá, ni yóò lọ ń kí àsùbá. Bẹ́ẹ̀ náà lẹlòmíì yóò tún sùn fi pàdé àyílà, yóò wá lọ mú àyílà àtàlásà yóò kàn mọ́ra wọn. Ẹlòmíì ó tẹ̀lé mú gbogbo ẹ̀, ó lè pàápọ̀ sí dèdè magribi. Irú àwọn eléyìí nìna ẹja sọ fún wọn yìí pé wọ́n ń kọ lẹ́tà sí ìyà Ọlọ́run ni. Ọlọ́run ní inna salata kanat ala al-mu'minina kitaba mawquta. Ṣe rí gbogbo ìrun kíkí tọ́lọ́run ṣe ní ọ̀rọ̀ yàn fún wa yìí, Ọlọ́run ṣe ọ̀kọ̀ọ̀kan ní ọ̀rọ̀ yàn pẹ̀lú àkókò rẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń mú ìrun tẹ́ ń kàn án pọ̀ nínú Ramadan, àbẹ́yìn tẹ́ ń mú ìrun tẹ́ ń kàn án pọ̀ lẹ́yìn Ramadan, àbẹ́yìn tẹ́ ń mú ìrun tẹ́ ń kàn án pọ̀ kí Ramadan náà tó dé, èyí tí mo fẹ́ sọ fún yín ni pé èyí tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì ń lòdì sí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Asifir hamis, ìran alákarùn-ún nínú àwọn ìran aláwẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìrun kíkí tí à ń yànnàná rẹ̀ fúnra wa, òun náà ni man yasum, òun náà lẹni tí ń gbààwẹ̀ Ramadan. Man yasum Ramadan náà lẹni tí Ramadan bá láyé tó sì lóhùn ń gbà. Wa yatruku salata al-fajri tilatal am, ìrun àlìfájàrí odidi ọdún kan gbáko ń fi ilẹ̀ kìí kí rárá, kìí ṣe pé ń kí lẹ́yìn àsìkò rẹ̀, ń kí lẹ́yìn àsìkò, kìí kí rárá ni. Wa rubbama yusalliha fi Ramadan in kana mustayqizan, nígbà míì tó bá jẹ sàárè tán, tọ́lọ́run bá ní káwọn aráalé máa ṣe dèbà, kí a máa ṣe fanfà lórí ọ̀rọ̀ kan, tóun náà bá ń bá wọn dá sí títí tí àsìkò àsùbá bá tó bá in kana mustayqizan, tí bá ń bẹ lójúfò, ó lè láǹfààní, ó lè fi ìtìjú kó fi bá àwọn aráalé rẹ̀, kó fi bá wọn lọ sí mọ́sálásí nígbà míì. Àmọ́ pípọ̀ ọgbà fódìdí ọdún kan, ẹlòmíì lóhùn ń gbàwẹ̀ Ramadan, àmọ́ odidi àlùfájà irun àsùbá odidi ọdún kan kò ní kí rárá. Irú ẹni bẹ́ẹ̀ náà ẹ bá wa sọ fún yín pé wa innahu shadidul inayati bidabti munabbihil waqt, irú ẹni bẹ́ẹ̀ kì í kírun àsùbá fódìdí ọdún kan. Bó bá jẹ́ sí pé ọmọ iléèwé ni, àbí tó bá jẹ́ sí pé pòfẹ́sẹ̀ iléèwé ni, àbí tó bá jẹ́ sí pé dìrẹ̀tẹ̀ iléèwé ni, àbí ọ̀gá ilé iṣẹ́ kan, àbí kátẹ̀sọ́ pé ọmọ ilé kéwú náà ni, àbí ọ̀gá ilé iṣẹ́ kan, àbí ọ̀gá àdúgbò kan, tó bá fẹ́ ṣe nǹkan kan tí nǹkan náà bá nídìí aago, tó jẹ́ sí pé aago ló gbọ́dọ̀ fi lọ di iṣẹ́ yìí, yóò wá gbé aago, yóò règlé ẹ̀ sí ìgbà tí aago ni yóò jí, àmọ́ kò lè reglé aago Ipe ká aago jí òun nígbà tí àsìkò àsùbá bá tó fódìdí ọdún kan. Irú ẹni bẹ́ẹ̀ sì wá ń febi panú nínú Ramadan, olóhùn gbààwẹ̀. Ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀ ń febi panú lásán ni. Ànábì ń sọ fún wa pé mélòó mélòó ni kákà nínú aláwẹ̀ tó já sí pé kò sí pín kankan tá a fẹ́ pín fún irú ẹni bẹ́ẹ̀ nínú àwẹ̀ rẹ̀ ju pé ń febi panú, ń sì ń fòun gbẹgbẹra rẹ̀ lọ. Irú ẹ̀ náà ni irú àwọn ẹni tá a wí wọ̀nyí. Àwọn ẹni tí wọ́n yìí kírun àlùfájàrí, tí wọ́n yìí kírun àsùbá fódìdí ọdún kan yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní a máa sọ fún yìí pé athqalu salati ala al-munafikin salatul isha'i wa salatul fajr. Ìrun tí ó mọ̀ wíwo lọ́rùn mùnáfìkì láti kí, ìrun méjì kan wà kò ní rọrùn fún mùnáfìkì láti máa rí kí sójú àsìkò. Kódà ìrun méjèèjì náà mùnáfìkì kì í fẹ́, kódà wọ́n fẹ́ lè máa fi ilẹ̀ tí wọ́n yìí kí rárá. Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì pé ìrun wo ni? Ànábì ní sọ̀látùl fajr wa sọ̀látùl ìṣà. Ìrun àsùbá àti ìrun ìṣáì kì í rọrùn, máa ń wíwo lọ́rùn àwọn tó jẹ́ mùnáfìkì ni. Kí Ọlọ́run dákun má ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní mùnáfìkì. Asínfù asadis, ìran ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn ìran èèyàn tí máa gbààwẹ̀ Ramadan pọ̀ mọ́ ọ̀rọ̀ ìrun kíkí táwọn wí. Man yasumu Ramadan wa yakrisu ala salati tarawih. Ń bẹ nínú àwọn èèyàn tó já sí wípé yóò lóhun gba Ramadan, aṣámú nìkan ṣo ni yóò máa wá sáré lẹ́yìn rẹ̀, yóò máa gbààwẹ̀ Ramadan, yóò máa wá sáré aṣámú. Kásìkò aṣámú tó tó, òun ni ó ti kó tẹ̀sùbá, ni ó gbé bútà, ni ó gbé jálábù, ni ó gbé ìjábù, ni ó máa kórè lẹ́lẹ́lẹ́lẹ́. Kí ló dé? Yóò dá òun lọ aṣámú ni, òun lọ aṣámú ni. Wàtàjídìkú fil waqti nafsihi yatakhallafu wa yufarritu fi salawatil mafruḍa. Ìrun aṣámú nìkan ṣo ní pírọ́blẹ́mù tiẹ̀. Gbogbo wákàtí márààrún táǹkì kí alẹ́ tó lẹ́ka tó ká aṣámú, ìyẹn ò jẹ́ pírọ́blẹ́mù tiẹ̀. Yóò máa fi wákàtí márààrún fi ráre, yóò máa wá sáré lẹ́yìn aṣámú. Ẹ dákun, ẹ já sọ fún irú ẹni tí ń ṣe báyìí nínú mùsùlùmí, ẹ já sọ fún yín pé aṣámú ẹ̀ náfìlà ni, èyí tó jẹ́ ọ̀rọ̀ yẹn pàtàkì tó jẹ́ pé bọ́ọ̀ bá kí ó jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run náà ní wákàtí márààrún. Ó wá fi ọ̀rọ̀ yẹn lẹ̀, ó wá ń lọ sáré lórí náfìlà. Ó rí wípé ọ̀rọ̀ rẹ̀ kù káàtó, yá tètè padà sẹ́yìn látẹnu ìní, kó o mọ kí wákàtí márààrún déédéé, kó o máa wá fi aṣámọ́ fi kún nínú ààwẹ̀ Ramadan yìí, ló fi lè pé ẹ, ló fi lè rí ládàáwẹ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹjọ nínú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí náà ni man yasumu Ramadan wa yusalli ma'a jama'atil muslimin, náà ni ẹni tí ń gbààwẹ̀ Ramadan tí sì ń kírun jàmá pẹ̀lú àwọn mùsùlùmí. Àmọ́ irú ẹni báyìí náà o, illa annahu la yakrisu ala idraki takbiratil ihram. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ náà, òun náà tún kì í tètè lọ mọ́sálásí, yóò ti jẹ́ kí wọ́n kí rákà méjì náà àbí mẹ́ta náà kó tó wá lọ bá wọn. Kò ní sáré àti bá rákà alákọ̀ọ́kọ́ takbiratul ihram, kò ní sáré àti bá takbiratul ihram tá ń pè ní Allahu akbar àkọ́kọ́, kò ní lọ bá wọn lẹ́nu ẹ̀. Yóò máa fa tìǹ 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 títí yóò rí pé wọ́n ti kí rákà kan, rákà méjì kó tó lọ bá wọn. Irú ẹni bẹ́ẹ̀ náà, ẹja sọ fún yín pé ìwọ náà wàláhí ò ń tanra rẹ̀ dànù ni. Gbogbo fífà kùnùkùnù ẹ kó tó lọ mọ́sálásí, ò ń dààmú ara rẹ ni. Lọ mọ́sálásí lásìkò kó o lè gba gbogbo àwọn aládá tí ń bẹ ń bẹ. Lọ tètè lọ mọ́sálásí kó o lè bá takbiratul ihram. Bọ́ bá bá takbiratul ihram, ládá rẹ̀ yóò kún, yóò gùn kẹ́kẹ́. Asínfù aláṣìr, ìran ẹlẹ́ẹ̀kẹwàá, ìran ẹlẹ́ẹ̀kẹwàá nínú ìran àwọn ẹni tí ń gbààwẹ̀ Ramadan pọ̀ mọ́ ọ̀rọ̀ ìrun kíkí. Man yasumu Ramadan, òun lẹni tí Ramadan bá láyé tó sì ń gbà. Wa yasumul ayyamal masnunu, wa yasumul ayyamal masnuna sawmuha, tí sì tún ń gba àwọn ààwẹ̀ ọjọ́ tí ànábì ṣe ní súnà yìí pé ká máa gbà lẹ́yìn Ramadan.
Ẹ gbọ́, ń gba àwẹ̀ Ramadan, ń tó ń gba àwọn àwẹ̀ súnà tí ń bẹ lẹ́yìn Ramadan. Wa yajtahidu fi ta'at, ń tó ń gbìyànjú, ń tó ń ṣiṣẹ́ àwọn olóore. Wal qurb, ń tó ń ṣiṣẹ́ tí fi mọ́ súnmọ́ Ọlọ́run. Ma kana minha wajiban wa nafla, gbogbo àwọn iṣẹ́ tó jẹ́ ọ̀rọ̀ yẹn ń ṣe, èyí tó jẹ́ náfìlà ń ṣe. Wal salati fi hayatihi nasib al-akbar, ìrun kíkí wákàtí márààrún ọjọba nínú ọkàn rẹ̀, ọjọba nínú làákàyè rẹ̀. Ìrun wákàtí márààrún kò fi kan ṣeré ń bẹ́ẹ̀. Fahawulayi, ṣe ríru eléyìí, ẹ̀ríru àwọn ẹni báyìí, nasialullaha tabaraka wa ta'ala an yaj'alana minhum, irú wọn là ń tọrọ ipe kọ́lọ́n ka èmi àti ìwọ kó kàwá kún wọn, kó kàwá kún ẹni tí ń gba Ramadan, kó sì kàwá kún ẹni tí ń gba àwọn àwẹ̀ súnà lẹ́yìn Ramadan, kó sì kàwá kún ẹni tí ń kí wákàtí márààrún déédéé síwájú Ramadan. Bí Ramadan bá dé, bá a bá ń gba Ramadan lọ, ká máa kí wákàtí márààrún déédéé. Bí Ramadan bá tún wá lọ, ká tún máa kí wákàtí márààrún déédéé, ká tún máa wá gba àwọn àwẹ̀ súnà. Eléyìí ni òun gangan ni ẹni tí ó rí láàdá pátápátá lọ́dọ̀ Ọlọ́run, láàdá tó pé, láàdá tó kún kẹ́kẹ́, irú ẹni bẹ́ẹ̀ ni ó rí lọ́dọ̀ Ọlọ́run. Kí Ọlọ́run dákun má ṣe ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run o, ọ̀rọ̀ la gbọ́ yìí, ẹnì kọ̀ọ̀kan wa náà àṣà ìmọ̀ ibi tá a kù sí nínú sáfù ò lèmi pẹ̀lú rẹ̀ wà. Ṣé ní sáfù tí ẹlẹ́kẹ̀wá tí a dárúkọ gbẹ̀yìn yìí, ṣé inú ẹ̀ ló wà ní, àbí ní sáfù alákọ̀ọ́kọ́, àbí sáfù ẹlẹ́kejì, àbí sáfù ẹlẹ́kẹta, àbí sáfù ẹlẹ́kẹrin, àbí alákarùn-ún, àbí ẹlẹ́kẹfà, títí fi wá dé ẹlẹ́kẹwàá, èwo ni wọ́n ń bẹ nú ẹ̀? Èyí tèmi ń tọrọ fún ẹ ni pé kó o máa bẹ nínú àwọn tí alákẹwàá tí a dárúkọ gbẹ̀yìn nísìn, tí ń gbàwẹ̀ Ramadan déédéé, tí sì ń kí wákàtí márààrún nú ẹ̀. Tí Ramadan bá tún lọ tán, wọ́n ń kí wákàtí márààrún déédéé, wọ́n tún wá ń gba àwọn àwẹ̀ súnà. Kọ́lọ́n dákun má ṣe ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ á dààmú gbé o. Ọlọ́run má ṣe wá ní ẹni tí ń febi panu lásán. Gbogbo ládá tí ń bẹ nínú Ramadan tọdún yìí, Ọlọ́run dákun má jẹ́ ó fẹ́ ní kọ̀ọ̀kan wa dá. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا